Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ́ yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti so okùn ṣòkòtò ètò ààbò lé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ EFCC ni wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan gbòógì nínú iléeṣẹ́ àjọ tó ń rí sí epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ ASUU ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìwà ìkọlù tí ó wáyé ní ìpínlẹ̀ Benue tí wọ́n sì rọ àwọn èèyàn láti ṣe ìrànlọ́wọ́ fún wọn. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà Àmọ̀tẹ́kùn ni wọ́n ti rí ọwọ́ tó ọ̀kan gbòógì afurasí tó ṣe ikú pa alága ẹgbẹ́ òṣèlú APC. Arákùnrin kan rèé ni ó ti gba ibi tí yóò gbà wá lọ sí ọ̀run àrèmábọ̀ nígbà tí ó wọ inú ilé ìtura pẹ̀lú ọmọbìnrin kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gúnlẹ̀ sí orílẹ̀-èdè Morocco ní èní nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ní ọ̀la. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò àti olùrànlọ́wọ́ sí ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà Babáfẹ́mi Òjòdú ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú làásìgbò tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti ètò ààbò. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ̀rọ̀ sí iwájú ló pàgì ìkìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé tí wọ́n bá kùnà láti wá ojútùú sí ìṣòro ètò ààbò lásìkò yìí, yóò dàbí ìdúkokò sí ìjọba àwarawa lọ́jọ́ iwájú. Òjòdú ẹni tó sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun níbi tó ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti sọ okùn ṣòkòtò ètò ààbò lé. Ó sọ ọ́ di mímọ̀ wípé òun jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ òṣèlú APC, nítorí náà ni òun ṣe sọ gbogbo àwọn eléyìí síta àti wípé òun kò ní pẹ̀lú àwọn èèyàn kan máa bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu torí ọmọ ẹgbẹ́ kan náà ni àwọn jẹ́. Ó wá sọ ọ́ di mímọ̀ wípé àsìkò ti tó láti sọ òtítọ́ lásìkò yìí wípé a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà torí ó ti mú orí fífọ́ wá. Ó sọ di mímọ̀ pé inú òun dùn pẹ̀lú bí nǹkan ṣe ń lọ àti ọwọ́ tí wọ́n fi mú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbọ́dọ̀ ṣe dáadáa láti lè kojú àwọn ìṣòro tí ń kojú orílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ka ti ètò ọ̀rọ̀ ààbò. Aṣòfin tí ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Èkìtì ni ó ti fèsì fún àwọn èèyàn tó ń bọ́dún ẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ lásìkò yìí látàrí àwọn ìkọlù tó ń wáyé ní ìpínlẹ̀ Plateau, Benue àti ìpínlẹ̀ Kogi. Àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC ni wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì tí ń rí sí ọ̀rọ̀ owó níná nínú iléeṣẹ́ tí ń rí sí epo lórílẹ̀‐èdè Nàìjíríà NNPCL Umar Musa látàrí wípé ó lọ́wọ́ sí ìwà ìjìbìtì owó èyí tí iye rẹ̀ jẹ́ bílíọ̀nù 7.2 dọ́là. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé eléyìí ni ó ní ṣe pẹ̀lú ibùdó ìfọpo ti ìpínlẹ̀ Kaduna Warri àti ìlú Port Harcourt. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọwọ́ tó ẹni yìí àti ẹnìkan tí orúkọ rẹ̀ jẹ́ Jimoh Ọlásùnkànmí, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adarí àgbà ní ibùdó ìfọpo ti ìlú Warri. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Isa, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ilé-iṣẹ́ àjọ ti epo lórílẹ̀‐èdè Nàìjíríà NNPCL ni ó léwájú láti máa yọ̀ǹda àwọn owó kan láti ṣe àwọn àtúnṣe níbi àwọn ibùdó ìfọpo mẹ́ta náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ni kò hàn gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó hàn sí àwọn ará ìlú, àti wípé ẹni yìí ni ó lọ́wọ́ sí ìwà ṣíṣí agbára lò, ìwà àjẹbánu àti dídarí owó iléeṣẹ́ náà lọ sí ibòmíràn. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ ní Àsìkò yìí wípé wọ́n ti fi ọwọ́ òfin gbé arákùnrin yìí nígbà tí iṣẹ́ ìwádìí sì ń lọ sí iwájú. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga ASUU ni wọ́n ti rọ àwọn ènìyàn tí wọ́n rí sí ọ̀rọ̀ ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà àti alága ẹgbẹ́ náà, Ali Sule Ako àti Daniel Chile, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun òní. Níbẹ̀ ni ẹgbẹ́ náà ti bu ẹnu àtẹ́ lu ìwà ìkọlù náà tó wáyé ní Yelewata ní ìjọba ìbílẹ̀ Guma ní ìpínlẹ̀ Benue, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọminú wípé pípàdánù ẹ̀mí àwọn èèyàn wọ̀nyí àti bíba dúkìá jẹ́ ní ìpínlẹ̀ náà ni ó ti fi ààyè sílẹ̀ fún ìrora ńlá fún àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ti wá ké sí àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí àwọn nǹkan wọ̀nyí kí ó tó pẹ́ jù. Bákan náà ni wọ́n rọ àwọn ẹni tí wọ́n wà ní ipò àgbà ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè fi ọwọ́ òfin gbé gbogbo àwọn tó lọ́wọ́ sí ìwà ìkọlù náà. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ Yorùbá, Àmọ̀tẹ́kùn, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó ọ̀kan gbòógì àfúrásì ẹni tí ó ṣeéṣe kó lọ́wọ́ sí ikú alága ẹgbẹ́ òṣèlú ní ìpínlẹ̀ Ondo, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Nelson Adépòyìgí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé arákùnrin yìí ni wọ́n jí gbé ní ẹnu àti wọlé sínú oko rẹ̀ ní ojú ọ̀nà Ìfọ̀n sí Ọ̀wọ̀ ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé arákùnrin yìí àti àwọn ènìyàn méjì ni wọ́n jí gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé òkú rẹ̀ ni wọ́n padà rí lẹ́yìn ọjọ́ mélòó kan, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ ti ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adétúnjì, ni ó ti sọ di mímọ̀ wípé ọwọ́ bá arákùnrin yìí látàrí iṣẹ́ ìwádìí tí àwọn gùn lé. Bákan náà ni wọ́n ṣe àfihàn àwọn oníwà ọ̀daràn mìíràn ní ìpínlẹ̀ náà wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n ń da omi àlàáfíà ìlú rú nípa ti ìwà èyí tí wọ́n ra wọlé, ìwà ìjínigbé, ìwà ìdígunjalè àti ìwà dídá omi àlàáfíà ìlú rú. Arákùnrin kan rèé tí ó ti gba ibi tí ó gbà wá lọ sí ọ̀run àrèmábọ̀. Arákùnrin ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Lucius Nwachukwu ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ṣe àwárí òkú rẹ̀ ní ilé ìtura kan tó wà ní Mapepe ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe olóògbé yìí ló jẹ́ òṣìṣẹ́ ní ilé iṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Ọ̀gbẹ́ni Nwachukwu òun ni ó wọlé sínú ilé ìtura náà pẹ̀lú arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Miss Helen Raymond kó tó di wípé ó pàdé ikú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ohun tó ṣókùnkùn nípa òkú rẹ̀ ni kò tí hàn sí ẹnikẹ́ni lásìkò yìí. Gẹ́gẹ́ bí arábìnrin tí wọ́n jọ wọlé sínú ilé ìtura náà, Helen, ṣe sọ di mímọ̀ wípé lẹ́yìn tí àwọn jọ ní nǹkan papọ̀ ni Ọ̀gbẹ́ni Nwachukwu ni ó sùn lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé lẹ́yìn tí ó sùn ni kò jí mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ní olúùlú lẹwa Àbújá, Josephine Adeh, ni ó ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ náà wáyé tí iṣẹ́ ìwádìí sì ti ń lọ ní orí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé òkú arákùnrin náà ni àwọn ti gbé lọ sí ilé ìgbókùúsí mọ́ṣúárì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti gúnlẹ̀ sí ìlú orílẹ̀-èdè Morocco. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana ní ọ̀la òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ní àná òde yìí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal níbi tí wọ́n ti gbá àmì ayò 0-0. Ní báyìí wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa tẹ ọkọ̀ létí lónìí lọ sí orílẹ̀-èdè Morocco láti lè lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí wọ́n fẹ́ fi gbáradì fún ìdíje WAFCON èyí tí yóò máa wáyé ní oṣù tí ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa kọ́kọ́ kojú orílẹ̀-èdè Tunisia ní ọjọ́ 6 oṣù keje ọdún tí a wà yìí, kí wọ́n tó lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Botswana àti Algeria ní ìpele ìsọ̀rí ìsọ̀rí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.